Àtìyàwó ni wọ́n jọ jókòó, ni wọ́n jọ ń kún, ni wọ́n jọ ń pa, ni wọ́n jọ ń là, ni wọ́n jọ ń lù, ni wọ́n jọ ń bù, ni wọ́n jọ ń bà, ni wọ́n jọ ń tù, ni wọ́n jọ ń tà, ni wọ́n jọ ń jì, ni wọ́n jọ ń jù, ni wọ́n jọ ń kàn, ni wọ́n jọ ń kú, ni wọ́n jọ ń lé. Wọ́n wá ń sọ wípé àwọn gbọ́n, àwọn mọ̀ràn, kò sí nǹkan táwọn ọmọ, àwọn kàwé, àwọn lóye, àwọn mọ̀yàn, kò sí tó lè ṣèdílé àwọn, kò sí tó lè ṣègbéyàwó àwọn, ó máa dúró gidigba gidigba ní. Mo ní sùkẹ́ ẹ̀ lẹ́. Níta ní máa jẹ́ kí ìgbéyàwó dúró gidigba, tí ìgbéyàwó tí kìí fi bàjẹ́, tí kìí fi lá, tí kìí fi lu, tí kìí fi lò, tí kìí fi máa lò lùgbẹ̀lùgbẹ̀lùgbẹ̀lùgbẹ̀lùgbẹ̀? Wọ́n ní ó Ọlọ́run ọba ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, adẹ́dá ìmẹ̀dá ìpẹ̀dá, kábíyèsí Elédùmarè, ọba tí dání tẹ́nìkan kì í dá, ọba tó ní ilé ayé tó lòdì ọ̀run, ọba mi ò mèmè yàmìyàmì adégún àdégún àtúnkìyín o. Ẹ̀ṣẹ̀ ń gbà tẹ́ ẹ̀ jẹ́ kí ìdílé àwọn èèyàn wa yìí kó túká, tẹ́ ẹ̀ ń jẹ́ kí ìdílé àwọn èèyàn wa yìí kó máa wà nínú àlàáfíà àti ìdílé tiwa náà. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìdílé Aláyọ̀, Ilé Aláyọ̀, lórí ìkànnì eléyìí tó wà lórí ẹ̀rọ ayélujára ti ilé ẹ̀kọ́ tá a ti ń kọ́ ni bí èèyàn ṣe ń di agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò tẹlifíṣàn, TNM Media Academy. Ẹlẹ́mẹ̀wẹ̀, káàárọ̀, ẹ̀ káàsẹ̀, kúrọ̀lẹ́, gbogbo àsìkò tó bá bá mu lọ́dọ̀ tiyín, àkíyín o. Abdulrasaq Abdulgani, Mr GRA lóko tèmi.
Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run tó tún sọ wá padà lọ́sàn-án tèní.
Àdúpẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ilé Aláyọ̀. TNM Radio la wà níbí la ti ń dábí ẹdun tá à ń rọ̀ bí òwe. Àwòkọ́ṣe rere ló jẹ́ fún àwọn ẹlẹgbẹ́ ẹ̀ pátá. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Fatima Abdulquadri Adùnfẹ́ Adé yín náà ní one and only sweetheart Adékúnlé lórí afẹ́fẹ́.
Ibà. Ìwọ ló mọ gbogbo caveat tó bá fi sí ẹ.
Ẹ wá nǹkan fìdílé kí ni?
Ìwọ ló mọ gbogbo caveat lórí afẹ́fẹ́.
Tó wà bẹ́ẹ̀.
Ìwọ ló mọ o.
Ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn ètò lọ́sàn-án tèmi.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ Ganic Properties, ẹ rí, ẹ ti rí shirt mi. Wọ́n ní Mr GRA, ìgbà tó bá tó gbá ní ṣe Baálé àgbọn mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní ṣe àwọn nǹkan lábẹ́ odò.
Alẹ́ àgbọ̀n.
Ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀. Mo lémi kọ́, Ọlọ́run ní. You are our ambassador. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ganic Properties ń talé, wọ́n ń talẹ̀, wọ́n ń bá àyàn ra lé, wọ́n ń bá àyàn ra lẹ̀, gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú properties, kódà bó jẹ́ farmland, ilẹ̀ oko, iléeṣẹ́ Ganic Properties wọ́n ṣe é. Travelling and tours, wọ́n tún wá nìyẹn, Ganic Travel and Tours Limited. Wọ́n ṣe hajj, wọ́n ṣe umura, wọ́n dẹ̀ ń bá ní kọ ticket lọ síbikíbi lágbàáyé. I am Ganic Properties ambassador. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Alhaji Ganiyu Akeem, àwọn náà ní aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ganic Travel and Tours Limited, Ganic Properties, àbí ká ní Ganic Group of Companies. Bí ó dẹ̀ ṣe máa lọ nìyẹn lágbára adẹ́dá ní gbogbo ọ̀sẹ̀ níléeṣẹ́ Ganic eléyìí tí wọ́n fi wá ṣe ambassador wọn. N tá àtijọ́ ṣe papọ̀, àdúpẹ́ pé Lẹ́dùnmarè fìbùkún sí i, ọ̀pọ̀lọpọ̀ bùkún yóò tún gùn, yóò tún wọ̀ lágbára dẹ́dá. Àdúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Prestige Photography eléyìí tí wọ́n máa ń ya fọ́tò fún àwọn tó bá jẹ́ àlejò wa lóníranran. Àwọn wà ní Nickdale Junction ní Alégóńgó nílùú Ìbàdàn, ìyẹn ní Lákòbọ̀. Ibẹ̀ náà ní iléeṣẹ́ Prestige Photography, ibẹ̀ ni wọ́n gbọ̀rẹ̀ gẹ̀jigẹ̀ sí bí igi tí ò lábùkù. Ọmọ Ọlá Travels ń kọ́ ébà, bàbá alálùbáríkà, oníléeṣẹ́ Nàìjíríà, onílàmẹ́ríkà. Nígbà tí ó wàá pa gbogbo ẹ̀kú pátápátá, oní báwọn bá ti process visa fún ọ tán Nàìjíríà o, tó o bá lówó Nàìjà, ó wàá máa san tó o bá ti dé ilẹ̀ Amẹ́ríkà. Kò kú síbi ọ̀lọ́ òun náà, Amẹ́ríkà ló wà. Ẹ sì jọ ní gbogbo àdéhùn. Bákan náà, òun náà ní ti iléeṣẹ́ Autotel Automotive, níbi tí wọ́n ti ń bá èèyàn ṣe ọkọ̀ ní ìlànà ti ìgbàlódé. Iléeṣẹ́ Alikozimi Amuni Travels, òun náà ní iléeṣẹ́ alálùbáríkà táwọn náà ń bá ní ṣètò hajj àti umura lọ́nà rọrùn. Ó yẹ kẹ́yìn náà kẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí kí gbogbo ẹ̀ kó lè kú mú bí ìdúdú ẹ̀fọn. Kí ni tá a fẹ́ jọ gbéyẹ̀wò lọ́sàn-án tèní? À ń bọ̀. Bọ̀bọ̀ ìjà, bọ̀bọ̀ ìjà, ó ló máa pè mí, ó pè tùjẹ́jẹ́ badman, báwo ni?
Wàá ṣe oríire tápọ̀. Túnjí, Túnjí, ìyàwó ẹ̀ ń kọ́? Ah, adúpẹ́, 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 adúpẹ́. Ah, we thank God o. Ah, ó kọjá bẹ́ẹ̀. Tó bá rí ìyàwó mi, wàá gbé bẹ̀rí. Fine lady, no pimples. Oh, get here. Ẹja lọmọ yẹn jọ. Ẹja, ẹja, ẹja tó wẹ̀ lódò, ẹja tó wẹ̀ lódò, ẹja ni o. Ah, ẹ ṣòro ra ní pointed nose báyìí, gbogbo ẹ̀ fresh. Ah, ọtí gba tá a ṣe wedding, ngbà tá a ṣe wedding yẹn tí mo discover, tí mo lọ tí mo já ọ̀rá lára búrẹ́dì. She is a precious gift for me, precious gift from God. I thank God. Ah, okay, ah, orí call ẹlòmíì ló tún wọlé yìí. Ó ti lọ já call Túnjí. Okay, Túnjí, máa pẹ́ ńgbà míì nìyẹn o. Oh my God. Darling, ó pè mí.
Yeah, kí ni date òní ẹ̀ náà?
Èní?
Eh.
Ah, today should be 6 now. December 6, yes.
Wow. Like seriously?
Yeah.
Ah, next week mà ní wedding anniversary wa. 8 years. Wow. Just like yesterday.
You were keeping record, man.
Ah.
Come on.
Wow.
8 years.
Sure. 8 good years.
Ah. Oh God, mo mọ
Yeah, you've been so wonderful.
Mo mọ nǹkan lò ó. Ṣé pé mo lò ẹ́ dáadáa?
You've been so wonderful.
We thank God. You had a bad too. You're a beautiful, brilliant, and cultured woman. So that's why I call you my BBC. Not because you work in the media, but because you are brilliant, you're beautiful, and you're cultured. So I call you my BBC. Yeah, even if reincarnation is possible, if reincarnation is possible, I'm going to marry you as many times as possible. When I come back to this world, yeah, when I come back to this world, you're still going to be my choice.
Wow.
Adufe Ade, where is Adekunle?
That's my darling.
I love you, darling.
Wow.
So 8 years.
Wow. Ah, just like yesterday.
I think
Ọjọ́ màmá ń fast gan.
Rántí gbogbo ìgbà yẹn tí wàá máa ṣàkárá. Tí wàá máa ṣàkárá.
Ṣé kí n máa ṣàkàrà?
Tí wàá kọ́kọ́ máa ṣàkárá, máa máa ṣàkárá.
Ìwọ náà fẹ́ fẹ́ fine girl, ó ní kí n máa ṣàkàrà.
Ah, ọtúnba tí mo ní èdè ẹ̀. Gbà síbẹ̀.
Àwọn tó tó yìí tó tó yìí.
Okay, Jádókè lọ, jádókè lọ.
Ó ní kí n máa ṣàkàrà.
Oh my God.
Hello ẹ̀gbọ́n, mo ti balẹ̀ sí Amẹ́ríkà.
Ọlọ́run ṣeun o. Ṣọ́mọlá Travels náà ló bẹ́ẹ̀ ṣe.
Ọmọọlá Travels ló bá mi ṣe o. Ẹ̀gbọ́n, ẹ má gọra yín o. Mo gba visa Nàìjà, má dẹ̀ máa sanwó l'Amẹ́ríkà tí má ti bẹ̀rẹ̀ iṣẹ́ ni o.
Ha! Amẹ́ríkà! Bọ́ọ̀lù ẹ̀ ṣe tèmi báyìí.
Iléeṣẹ́ Ọmọọlá Travels and Tours Limited ní kó o máa lọ tààrà. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣoríire látàrí ètò gba visa ní Nàìjà, sanwó l'Amẹ́ríkà. Ìròyìn ìdùnnú tó wá ní wípé iléeṣẹ́ Ọmọọlá Travels and Tours Limited ti gba ìwé àṣẹ láti ilẹ̀ Amẹ́ríkà. Nọ́mbà ọ́fíìsì wọn l'Amẹ́ríkà rèé o: 30172 US 190 Lacombe. Ẹ pè wọ́n sórí +1 985 445 2133. Ọ́fíìsì Ọmọọlá ní Nàìjíríà wà ní nọ́mbà 14 Lẹ́kàn Àlàbí Close, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Telephone 08079851232 tàbí 08119869999. Gba visa ní Nàìjà, kó sanwó l'Amẹ́ríkà. Iléeṣẹ́ Ọmọọlá Travels and Tours Limited ló ń ṣe bẹ́bẹ́.
Oh yeah, for your wedding shoot and pre-wedding picture, the right professional photographer is at your doorstep. Prestige Photo Studio. Bẹ́ẹ̀ni, fún gbogbo fọ́tò ìgbéyàwó tàbí ìtàyà ká tó ṣègbéyàwó, òkú àgbà tàbí birthday photo shoot, ẹ kàn sí Prestige Photo Studio. Èyí ló jẹ́ kí n mọ̀ wípé Prestige Photo Studio àgbà ni wọ́n nílùú ká ya fọ́tò tó lálòpẹ́. Ẹ̀yin náà yà wọlé kẹ́ wá wo àrà tá a fi studio wa dá, èyí tó dàbí ààfin ọba. With our modern photography equipment to make your occasion a memorable one. Nígbà náà lè máa wá gbà wípé eégún bí yín ṣọ̀wọ́n láwùjọ. Ah, ẹ jẹ́ kí n polólùfẹ́ mi níbi gangan láti ya fọ́tò ìgbéyàwó wa. Ẹ lè kàn sí wọn ní Suite 22 and 23, Anike Plaza, Nigde Junction, opposite Alegongo Secondary School, Àkóbọ̀, Ìbàdàn. Ẹ pè 07035573991 tàbí 08158035081. At Prestige Digital Concept, we got you covered.
Every action There will be a reaction. Yes, ó dàbí accounting ni. Wọ́n ní for every credit entry, there must be a corresponding debit entry and vice versa. That is the double entry principle.
Téèyàn bá ti fẹ́ ẹ chartered accountant. Bí ṣe máa rí nu, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ náà. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ náà. Ah, This is not who I married 8 years ago.
Mi understand. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Ah, kí ló ṣe báwo? Ìgbà tó sùn lọ lánàá ńgbà tá a wà ní bedroom. Ah,
Kí ni mo ṣe?
Àfi bí ìgbà tó jẹ́ wípé wọ́n fi tattoo, wọ́n fi gbẹ̀rẹ̀bí ṣe tattoo sí ẹ lára. Gbẹ̀rẹ̀bí here, gbẹ̀rẹ̀bí there, gbẹ̀rẹ̀bí there. Ah, máa wò pé, ah, this is a lady that used to have flat tummy. Ah, ikùn ẹ wá ṣe ibi gbangba gbangba gbùrùgùdù gbùrùgùdù, ó ṣó lóyún ni.
Adékúnlé. Ó funny. Like, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé mi ò understand nǹkan tó ń sọ yìí. Thank God pé wọn náà sọ wípé mi ò ní gbogbo àwọn kinní tẹ́lẹ̀.
Ṣé kí n sọ Yorùbá ni?
And I've been married for good 8 years. Mo ti bí ọmọ mẹ́rin, Adékúnlé. Do you expect my body to be that same body that you married 8 years ago?
Okay, you want that body to change for worse?
No. It's not a matter of changing for Adekunle, nature lele.
Is that what you are trying to say?
I can't control it. Èmi gan, I hate it. It's disgusting, man. But there's nothing I could do.
Okay.
Gbogbo ó yẹ kó mọ̀ yí pé ìgbà tí ó di pé mò ń lóyún, mò ń bímọ ni mo ní gbogbo àwọn stretch marks. Tí n bá ti lóyún, gbogbo stretches, gbogbo body mi á ṣe. I don't like it.
Stretch mark ẹ burú jù.
Ẹ kò
Àfi bí ìgbà tó jẹ́ pé ó kọ gọ̀m̀bọ́ sára.
Ṣé èmi ni mo sọ pé ó yá, stretch mark kó máa wọ gbogbo ara mi ni?
Àbí sọ́ọ̀rì, àbí ìgbà tó jẹ́ pé àrà sán lára ẹ̀. O ti wo fíìmù tààrà.
Ah, ọ̀rẹ́ ti yé mi, ẹnu ẹ tọrọ. Ṣé nǹkan tẹ́ kó máa sọ rèé? Àjàlá tá nà. Ṣé wọn náà kọ́ ẹ̀?
Èmi mo jẹ́
Wọ́n sọ pé táyé bá sọ ẹ̀dá náà, wọ́n á fi búyàn.
Wàsíù ló fi kọrin.
Ẹ̀ táyé bá sọ ẹ̀dá náà, wọ́n á fi bú ẹ.
But ṣé èmi ni mo jẹ́, èmi ni mo sán stretch mark gbẹ̀rẹ̀bí lára ẹ̀?
Really? Do you?
Èmi ni.
Ah, ṣé o mọ̀ yí pé oyún tèmi ní tó di pé mò ń lóyún, mò ń bímọ, mo fi níyẹn ni? Do you realize pé that was a sacrifice I made to make you a father?
Leave that thing, leave sacrifice. Ó gbẹ́ bọ́ lọ sórí ìta ni àbí kí ló ń sacrifice?
Really? Èyí ò kí ń ṣe ọmọ bí mẹ́rin rí.
Ẹ kọ́ kọ́, ṣé gbogbo obìnrin tó bá ti bímọ ó ní wọ́n ṣekú gbẹ̀ngbẹ̀, wọ́n ní gbogbo stretch mark ni?
Ẹ ó lè má jẹ́ Everybody body wá yàtọ̀.
Then you should have a better body.
Like, seriously?
Yeah.
Ade, ah,
You should have a good body, if not better.
Adekunle, you know that I hate this. I don't want it.
I don't know.
Kò ṣe pé mi náà fẹ́ bí body mi ṣe rí, but oyún àtọmọ bíbí ló sọ mí níbẹ̀. Ṣé mo mọ̀ pé bára mi á ṣe rí ní tí n bá lóyún ni?
Àní gbẹ̀rẹ̀bí yẹn.
I don't know.
You don't know gbẹ̀rẹ̀bí yẹn.
Even if I had known, mi nítorí pé màá ní gbẹ̀rẹ̀ bí body mi ò ní dá mọ́ kí n sọ pé mi ò ní bímọ now.
Must your body not die because you are married, you are bearing children?
nǹkan tí bá go through.
Eh?
O fẹ́ kó rí bó ṣe rí nígbà tí mo ṣì wà lọ́mọge tí mi ò tí bímọ.
Must you not maintain- Yes o, yes o.
Like, really?
Ah, bó ṣe rí nìyẹn o, bó ṣe rí nìyẹn o. Aṣọ ọmọ ni.
Bẹ́ẹ̀ni, mi ò mọ̀.
Ah, mo kàn ń wò pé ah, ẹ wá gbà mí ni, èwo ní gbẹndugbẹndu kùn bí ọ̀yà tí tó sùn kalẹ̀, o tún wá ń tó tún họrun, ibi tó tún ti ń họrun yẹn nìkan ẹ wá tún fọn jáde. Mo ní, "Ah, look at this." Mo fẹ́ fún alábàádà ń kú, mo kàn wọ́n pé, come on.
So èmi ni mi ò dá mọ́ báyìí, èmi ni mi ò dùn rí mọ́ báyìí lójú Adékúnlé.
Má jẹ́ kó lọ. Mi rárá, mi sọ pé ò dáa mọ́, o ti depreciate ni mò ń sọ.
Rí.
Mi ló dá mọ́ o, màá ṣe wá sọ pé ṣé mo lè dá nǹkan kan ni, but depreciation.
Kí ni ìyàtọ̀? Máa gbọ́ word tó lò, èmi depreciate.
Depreciation, ṣé mo kọ́ kò sí nǹkan tó lè depreciate?
Just listen to yourself.
Listen, come on, don't tell me that o. Machinery máa ń depreciate, machinery ó máa ń depreciate.
Èmi wá jọ machineries.
Furniture, And ó ní àwọn depreciation method tí wọ́n máa ń apply. Mi mọ value tó lè jẹ́ gan sin gan.
Adékúnlé.
Tá bá gbé e sórí 100 100 ńgbà yẹn, mi tó bá ti di, ah, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, bóyá o lè worth bí 7.5.
Ah!
Kí ni?
Adékúnlé.
Kí ni?
Èmi 7.5.
Kó bẹ́ẹ̀. Hello, Sisi. Ah Báwo ni ọmọ tó set?
Stop that. Do you realize I'm here?
Ọmọ tó set, ọmọ tó sírì, ọmọ tó wọ́n bó ṣe ń nà mí.
I'm talking to.
You are beating your husband.
Báwo ló ṣe máa pè yàn ní pé obìnrin mi lẹ́gbẹ̀ẹ́ mi? What an insult.
Má bínú, má get back sẹ́, má get back sẹ́, ó ti já wọn jẹ, má get back sẹ́.
Èmi ló ti já wọn jẹ, Adékúnlé.
Look at what you just did now.
Lójú mi, Adékúnlé.
Look at what you have just done.
No, lójú mi ò ń pe obìnrin mi. Like seriously? So èmi mi ò dùn rí, mi ò mi ò dá lójú ẹ mọ́ báyìí.
How do how do you know?
So obìnrin mi ló fẹ́ lọ máa tẹ̀lé.
How do you know? Mi sọ pé ò dáa o.
Kí ni mo wá ṣe?
Ó dínkù ní value ni o. Tani á sọ pé ò dáa?
Máa gbọ́ nǹkan tó ń sọ. Just listen to yourself.
Ìwọ náà wò náà.
Listen to yourself. Ṣé èmi náà wo má compound issue fún mi, Adékúnlé.
So ní issue tẹ́lẹ̀ ni?
You máa gbọ́. Gbogbo eléyìí issue ni fún mi because I don't want my body to be like this. But there is nothing I could do. Ọmọ ló sọ mí di báyìí, mi ò ṣáà lè sọ pé òkè mi ò fẹ́ bímọ torí pé kí má bàa bẹ̀rẹ̀ bí kára mi má bàa rí bó ṣe rí. You You need to help me through this phase.
Ọmọ ni ọmọ ni.
Kó ṣe pé kó máa compound issue fún mi, Adékúnlé.
Not a cosmetologist.
Ó yẹ ká jọ sowọ́pọ̀ ká wá solution.
I am not a cosmetologist.
Then take me Take me to anywhere or get cream, do consultation anywhere you could do anything you could get to get my body normal.
Take it easy. Take it easy. You know the state of your health. The way you are talking, you are gasping.
So ọmọ ọmọ pẹ̀lú gbogbo ṣebí wọn náà ló fà á, ṣebí wọn ló fà á.
I don't want any issue. So because look at the way you are gasping now. Mo fà kọ́ òdodo ọ̀rọ̀ bí sọkúsọ ni mo sọ òtítọ́ ọ̀rọ̀.
No, why not?
Ṣé ò ní gbẹ̀rẹ̀ bí?
Adékúnlé.
Ṣé ò ní gbẹ̀rẹ̀ bí?
Ṣé èmi ni mo fi gbẹ̀rẹ̀bí sí ara mi lára?
Ṣé kò ẹ̀ tóbi gbẹ̀ngbẹ̀?
Ṣé èmi ni mo jẹ́ kíkùn mi tóbi gbẹ̀gbẹ̀?
So tó bá tí tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ adágbègbè ni you have it and when you have something and we talk
Ṣé bí mo ṣe rí nìyẹn tẹ́lẹ̀, Adékúnlé? Àjàlá ṣe bí n tó pọ̀ sí mi lára náà ló sọ mí di bí mo dì í.
For your information, mi ní gbẹ̀rẹ̀ bí tí mo ń pọ̀ sí yẹn lára.
Nǹkan tó wá pọ̀ sí mi lára ló fa gbẹ̀rẹ̀bí sí mi lára. So you should, as a matter of fact, you should be responsible láti dá body mi padà sí bó ṣe wà.
How sure are you? Tó fà sáwọn- Oh my God!
Yes.
That body padà. That body padà. That body Ah!
Adékúnlé, I'm not joking. Seriously, ọ̀rọ̀ tó ń sọ yìí ó ń dùn mí gan seriously.
Jábẹ̀ kan fi program agbo that body padà láwa yìí o.
Ó ń dùn mí gan.
You see, you should understand. Pé women, a máa ń fẹ́ kó jẹ́ pé ẹ máa look bẹ́ẹ̀ ṣe wà.
Understand what? You want to Ọ̀rọ̀ ẹ ti yé mi. You men, you want to eat your cake and still have it. Kò lè work, Adékúnlé. O lè sọ
Eh, then we look for two cakes. Tá bá ti ń jẹ kan tán, then we have another cake.
O lè sọ
Or better still, we look for so many cakes.
Obìnrin tó fẹ́ ní 8 years ago, Adékúnlé, ó ti bí ọmọ mẹ́rin fún ẹ.
Eh.
Ó wá expect kí body ẹ̀, ikùn ẹ̀ tó flat yẹn kó sì wà ń bẹ̀ after 8 years.
Ṣé tí kò bá flat mọ́?
That's a joke.
Tí kò bá flat mọ́, kò sí àwọn kankan tó yí ah. Ṣé bá láwọn obìnrin míì?
That's what we are saying. Help me through that phase. Eh.
Ìwọ náà ìwọ náà ìwọ náà wá wá wọ́nà tó wà
Bá mi wá nǹkan tá a lè ṣe sí. Èmi náà láì bó eré. Bọ́kẹ́ ṣe pé wàá máa sọ̀rọ̀ sí mi bíi pé èmi mọ̀ọ́mọ̀ mo mọ̀ọ́mọ̀ fi gbẹ̀rẹ̀ bí sára mi.
All right, akí ẹ̀yin èèyàn wa, akí ẹ̀yin èèyàn wa.
Mọ̀ọ́mọ̀
I can see my baby, she's still very set. Kò ní kún o, kò ní bẹ̀rẹ̀ bí o. She has nothing of such. It's just to educate us, it's just to entertain us. It's just to bring it out so many issues like these that couples are really finding very difficult to hold. It's not really making their family to hold, and they're having issues in their family. So this can be resolved. Obìnrin tó ti fẹ́, ó ti bímọ, ó ti ṣe gbogbo ẹ̀. It's normal, it is natural. Àwọn àyípadà kan wà.
Changes wà bẹ́ẹ̀ ni ní body.
Tó bá ti wá wà, then obìnrin náà káwọn náà wò pé, okay, what is the next thing to do? You can embark on exercise. You do some exercises that is going to make your tummy flat. Obìnrin míì gangan fúnra ẹ̀ gangan ìjẹkújẹ. When you take some detoxifiers, when you take some detoxifiers, some antibiotics, here we are not preaching or teaching you what to take, but we are just advising you. Àwọn tó máa ń lo ewé ìbílẹ̀ yẹn, bóyá aloe vera ni, bóyá ewúro ni, bóyá nǹkan kan. By the time you take it, obìnrin gangan, you will see that you be fit, you be okay every time. Not just taking all junks o, take junks, o wá ń compound ẹ̀ pẹ̀lú gbogbo àwọn stress, àwọn nǹkan nǹkan tó ti yàtọ̀ gẹ́gẹ́ bíi pé ẹ ti bímọ. Ẹ̀yin bàbá wa náà lé, ẹ̀yin ẹ̀gbọ́n wa náà lé, ẹ̀yin ọ̀rẹ́ wa náà lé, ẹ̀yin àbúrò wa náà lé, ẹ̀yin náà take it easy.
Wọ́n bá wa Ọpẹ́ ikùn ti tóbi, ó ti ní stretch mark. Wọ́n máa tẹ̀lé àwọn ọmọ tó dán lónìí, ẹni tẹ́ tó ní stretch mark yẹn ń sìn.
Tóun náà ti kún ẹ̀ tóbi, òun náà ti ló, ó ti dán rí, skin ẹ̀ ti jọlọ, tó jẹ́ pé bí téèyàn bá rí báyìí kó máa fà wọ́n là. But ọmọ ni, that's the sacrifice we women go through. Ẹ dẹ̀ ní láti bá a fọwọ́sowọ́pọ̀. Even tẹ́ ẹ bá like look bí àwọ̀ yín ṣe rí pẹ̀lú changes, ẹ má tún máa victimize ẹ. Ẹ pè é jókòó, ẹ̀yin náà ẹ ṣe kan sí tẹ́ ẹ bá lè lò tó jẹ́ pé ara yẹn fi máa padà. At least tí ò bá padà sí bó ṣe wà tẹ́lẹ̀, at least ó máa normalize. Kẹ́yìn náà dẹ̀ try to understand. Kò ń ṣe pé nǹkan kan tó yẹ kéèyàn mọ̀ ní Adékúnlé, even on a general note, àwọn èèyàn, anybody tó bá ní one form of deformity, kò ń ṣe pé àwọn náà fẹ́ bẹ́ẹ̀. Àwọn Everybody fẹ́ kára ẹ̀ dán, kó máa jọ̀lọ̀, kó máa ṣe everything.
Kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run, Kó máa fine bí Àdùfẹ́ Adé.
Tó bá ti Tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, a ní láti understand pé àwọn náà ò fẹ́ bẹ́ẹ̀, so a ní láti accept wọn the way they are, and if there is going to be any solution, we should help and look for it and solve things together kí inú ilé wa kó lè kálàáfíà lè jọba, kó lè Àmín.
Bó ṣe jẹ́ Bẹ́ẹ̀ni, kò dẹ̀ ní dàrú láéláé. Mr. Bello Ishola, all the way from America, wa alaikum salam. Thank you so much, sir. We appreciate. Abdul Malik Opeyemi, thank you. Alakoji Bello Ishola again, we appreciate. Rasulat Murphy Olaiwola Bello Ishola, we appreciate Rasulat. Ẹ ṣé gan. Thank you so much. And gbogbo àwọn míì náà tí wọ́n wà lórí àtàwọn tí wọ́n á tún máa bá wa share ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, bá wa share ẹ̀, ẹ bá wa share ẹ̀. Fẹ́ polówó ọjà lórí ìkànnì TNM Media Academy Radio, àwọn nọ́mbà tẹ́ máa pè sí lélẹ́yìí: 08035267977, 08035267977, àbí nọ́mbà ti Fàtí.
Yeah, 07086039931, 07086039931.
Ẹ rí àwọn nọ́mbà yẹn tí a wà lójú screen ní fóònù yín àbí gadget tẹ̀fín láǹfààní láfi máa wò wá, tẹ̀tẹ̀ fi ń gbọ́ wá. Polówó ọjà yín, ẹ bá wà dòwò papọ̀, ìkéde tẹ́ fẹ́ ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àlẹ́ sí àtúnṣọ nípa iléeṣẹ́ Ganic Properties, iléeṣẹ́ alálùbáríkà Ganic Properties, Ganic Travel and Tours Limited. Ẹ bá wọn dòwò papọ̀. Iléeṣẹ́ Ganic, àwọn wà ní Dùgbẹ̀ ní ìlú Ìbàdàn, ní àfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ilé epo Bovas filling station, àdójúkọ Mortgage Bank, Federal Mortgage Bank, Federal Mortgage Bank. Ibẹ̀ náà ní iléeṣẹ́ Ganic Properties, ibẹ̀ ni wọ́n wà. Ẹ wá lóhunkóhun tí ẹ fẹ́ bá wọn sọ, ẹ fẹ́ polówó ọjà ní ọ̀dọ̀ wọn, ẹ fẹ́ kán bá yín ṣe ticket ni o, àbẹ́ lóhùn kan tẹ́ fẹ́ bí wọ́n, nọ́mbà aláṣẹ, nọ́mbà mánéjà wọn eléyìí tí ẹ bá sọ̀rọ̀, òun náà ni eléyìí: 07031554372, 07031554372, 07031554372. Kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe ní òjè lábalábẹ́. Tó bá dọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a mú yìí, that's going to be December 9, òun náà ni a máa ṣe matriculation ní ilé ẹ̀kọ́ wa TNM Media Academy fún àwọn new intakes wa. TNM Media Academy, a wà ní first floor, Old Kingsway Building, opposite Radio Nigeria, Dùgbẹ̀ nílùú Ìbàdàn. Ẹ̀yin náà dára papọ̀ mọ́ wa tẹ́ bá ní ọgbọ́n, ẹ̀bùn àtinúdá láti fi lè ṣe ìgbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò àbí tẹlifíṣàn. Ẹ dẹ̀ rí wípé talent is not enough. God will use us to refine your innate ability called talent to become something useful for you, and you shall dine and wine with the eyes and the mighties with your talent. Thank you so much for being part of today's program. We sincerely appreciate you. God bless you really good. You've spent your money to buy data, you spent your time, you spent your energy, everything to be with us. We sincerely appreciate. Abdulrazak Abdulgani, Mr. GRA ló tèmi.
Títí ọjọ́ 8, ṣé gan tẹ́tí bá a pín lọ́sọ̀ọ́ tèmi. Títí ọjọ́ 8, I remain Fatima Abdulkadir.